Ah, mo ti ṣetán láti fọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Làwọn àgbààgbà Fúlàní ló bá bẹ̀rẹ̀ sí ní sá kúrò nílùú o. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀. Ọmọ Yorùbá, a kú oríire, àsìkò tá à ń retí ti dé. Bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti ṣetán láti fèsì ọ̀rọ̀ security. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láìpẹ́ láì jìnnà, bàbá máa tọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n máa bẹ̀rẹ̀ láti Ogun State, lẹ́yìn Ògùn, Kogi State. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, mo kí wa kú oríire. Ìyọ̀ǹda ti wà láti ṣe kíni, láti lé àwọn jàǹdùkú, àwọn ajínigbé, àfipábánilò. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ rèé o. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti ṣe tán láti tún jẹ́wọ́ ọmọ ọkọ lẹ́lẹ́kejì bí wọ́n ti ṣe ń ṣe. Gbogbo ẹ náà la rántí jọ́ kìíní àná, nígbà tí Sálíù tó ní kò sí wú òun, nígbà tí Sálíù sọ wípé kò sí nǹkan tẹ̀dá kan fẹ́ fòun ṣe, nígbà tí Sálíù bẹ̀rẹ̀ sí ní jí ọmọdé gbé, tó ń jí àgbàlagbà, tó ń jí obìnrin, tó ń jí ọkùnrin, tó ń jí ọmọ, tó ń jí ròbò, tó ń jí aláboyún, tó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Yorùbá báṣu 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 báṣu, nítorí àwọn bàbá rẹ̀ tó wà lókè, nítorí system tí Nàìjíríà ń lò, ó ti wá rò pé bóyá bẹ́ẹ̀ ni ó ṣe máa rí. Ó wá Sálíù wá sọra ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ débi pé gbogbo àwọn alágbára Yorùbá tó nígbàgbọ́ páwọn jẹ́ alágbára ayé, wọ́n dán wò, ìwọ wọn lọ, wọ́n bá fi Sálíù sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá, kó bẹ̀rẹ̀ sí ní jí ọmọ Yorùbá gbé. Àwọn tí Sálíù kó mọ́ra, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìjínigbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi, wọ́n ń dúnkokò mọ́ba ìlú, débi pé wọ́n tún jí ọmọọba ìlú yẹn gbé. Ọmọọba, ọba fún ara ẹ̀, ó san 7 million. Àwọn ará ìlú, wọ́n san owó tó pọ̀. Inú mi dùn pé ó dá mi lójú wípé gbogbo ilẹ̀ rántí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Nígbà tó lóye Sunday Igboho sọ́njọ́ kìíní àná, gbogbo ayé ní irọ́ lélẹ̀ máa ń pa Gai Mama ní Ìgbòho, ó lè máa ní ó fẹ́ gbowó yín ni. Kódà níjọ́ tí bàbá mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, ìbẹ̀rù gbogbo ilẹ̀kílẹ̀, ẹni tó máa wà lé tẹ̀wọ́ ara á máa bà á, ẹni tó máa wà lé tá sì máa fi ara ọjà lọ́kàn balẹ̀, ẹni tó máa wà lódò tó máa fi ara oko lọ́kàn balẹ̀, tára tá tí tọkọ ara oko á sì máa balẹ̀, ẹni tó máa wà ní Jámánì tá a máa sọ fáwọn Fúlàní pé ó yá, ẹ fi Ọ̀yọ́ lẹ̀, ẹ fi Ọ̀ṣun sílẹ̀, ẹ fi Oǹdó sílẹ̀, tó sì ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo wa la lè testify sí i. Nígbà tí bàbá mi Olóyè Sunday Igboho tó yarí tó níṣẹ́ àwọn ò fẹ́ Sálíù mọ́, títí kan commissioner of police, títí kan IG, gbogbo wọn ń gbọ̀n torí wọ́n mọ orí èèyàn tí Sálíù jẹ́. Wọ́n mọ̀ pé Sálíù ò ń ṣẹran rírọ̀. Olóyè Sunday Igboho máa lọ, bẹ́ẹ̀ náà lọ ṣe máa lọ eléyìí tó máa dé láyọ̀ àtàláfíà, torí pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Òun lèmi ṣe wo gbogbo yín tẹ́ ń wíwó tó wòrò látijọ́ yìí. Ẹ Ìgbòho ó ti compromise, ó ti gbàbọ̀dè, ó ti di APC, ó ti ṣe gbá. Ṣebí mo sọ fún yín, mo ní kẹ́ ṣe sùúrù, mo ní kẹ́ máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀, mo ní ẹ máa ẹ ṣe ẹ tí ẹ ṣe jẹ́ ká wo ibi tó fẹ́ bálẹ̀kùn já sí. Ìgbòho wá jẹ́ni tí ó rówó rí, àbí pòwó jẹ́ni tí ó lórúkọ rí, àbí pòwó jẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń wá I wanna belong, àbí pòwó jẹ́ nìkan tí ó wà nǹkan tó máa jẹ? Kọ́lọ́ máa mú wa. Òjò ti rọ̀ sámù, ó ti kú dẹ́m dẹ́m dẹ́m, ó ti ń ṣẹ́ sílẹ̀ ká tó lálàá pé a gba pàtì ẹ̀jìjàngbara. Ọmọ Yorùbá ń tà ń sọ rèé o. Ṣẹ́yìn náà ti rí báyìí, Nigeria government, àfi sùúrù lọ̀rọ̀ wọn. Ṣẹ́yìn bá ṣe múná lọ, tàbádẹ́ sọ fáwọn kan kọ́ support wa, kára generator, kára gbá, kára wo wọn á ló lè ní wa. Ǹjẹ́ mo lè continue program yìí báyìí? No. So fún ìdí èyí, ẹ̀yin ènìyàn wa, á conclude tó bá ti múná dé. Ṣé ti rí báyìí?
Kẹ́ lè mọ̀ pé tí bá ń sọ fún yín pé I need the financial support, kò kí ń ṣe kébí owó tí màá fi jẹun ni mò ń wá. Ẹ̀yin ènìyàn wa, enough of this. Ẹ̀yin náà, ẹ wò nísìnyí, wọ́n múná lọ unexpectedly. But tó bá yẹ pé bóyá mo ní standard generator, bó ṣe múná lọ yìí nísìnyí, kí ni màá ṣe? Màá ní kó lọ ṣáná sí generator. But mi ní. Ẹ support mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ tì mí lẹ́yìn. Mo ti sọ fún yín pé a fẹ́ ra oríṣiríṣi àwọn irinṣẹ́, lára ẹ̀ ní generator wà. Can you imagine information tó wà very very sensitive báyìí, tó wà very very important? Unfortunately, iná lè jà continue. Ẹ ṣe, máa dé padà láìpẹ́ yìí. Ẹ wo, this is after 4 hours, wọn múná dé náà, so ẹ má bínú, ẹ ká continue ẹ báyìí. Now, ọmọ Yorùbá, ẹ já lọ fọkàn wọn balẹ̀. Èmi mo ẹ lọ fọkàn yín balẹ̀, torí pé kí ni? Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá ti dìde tán báyìí. Àlàáfíà ó ti bẹ̀rẹ̀ sí ní jọba ní gbogbo ilẹ̀ Yorùbá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó máa bẹ̀rẹ̀ sí ní jọba láti wákàtí yìí lọ, torí pé kí ni? Gbogbo ogun tẹrí táwọn Gúnmi ń gbé, ẹ máa rí i pé ní bí àìjẹta kọ́ ni àbíjẹrin, Gúnmi ó sáré sọ̀kọ̀kan pẹ̀lú àwọn fake human rights tó pe àwọn ní human rights kìíní kan, Human Rights Writer Association of Nigeria. Àwọn Fúlàní ló wà lábẹ́ orúkọ yẹn. Yeah, ẹ̀rí human rights gidi wo ló máa sowọ́pọ̀ pẹ̀lú irú Gúnmi tó máa pe àjọ DSS láti bá àwọn invite olóyè Sunday Igboho, tàbí kó arrest ẹ̀, kó bójú wọn jẹ́, kó ṣe oríṣiríṣi fún wọn nítorí pé wọ́n sọ̀rọ̀ tí ẹnìkan ò sọ orílẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá ṣe máa gbóòótọ́ ọ̀rọ̀. Àwọn àgbààgbà Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò nílùú. Ṣé mi sọ fún yín? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò nílùú. Wọn ò ṣe wá ní sá nígbà tó mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn ò dáa? Gbogbo wọn, iṣẹ́ ọwọ́ wọn ò mọ́ pàápàá. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́nìkan tú àwọn síta, wọn ò sì fẹ́ jáwọ́ iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ ká lọ fọkàn wa balẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìkan kan máa pòkọ̀ bànújẹ́ fún wa o. Ẹ Ìgbòho, ẹ ó ti lọ sí APC, kò ṣe ti Yorùbá mọ́. Àwọn tẹ̀rí tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ poison mind yín against olóyè Sunday Ìgbòho. Ṣe àwọn pàwọn Haúsá ẹ, wọ́n ní means láti get information of any level. Ẹ̀yin náà wo bí àṣírí El-Rufai ṣe tú pé ó ń lo wire tapping machine. Ta ló lè ẹ̀fà rò láyé yìí pé El-Rufai ń lo nǹkan bẹ́ẹ̀, wire tapping machine tó máa fi ń gba document, very strong document, tó lè fi máa ń ṣe documentation, conversation, both WhatsApp, direct call, anything? Wire tapping equipment ẹ̀rí tó rí nílé ẹ̀ yẹn, ẹ̀ tó bá jẹ́ ìlú míì ni, wọ́n á ti lọ fẹ̀yìn ẹ̀ tí àgbá with high level of ìpani terrorism tó wà Nàìjíríà yìí. Tẹ́ bá wò lọ wò bọ̀, báwo làwọn Fúlàní, báwo làwọn tó ń jíyàn gbé yẹn, báwo lọ ṣe ń get very strong intelligence? Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní nígbà tó kó àwọn ọmọ Chibok girls, àwọn kankan ṣẹlẹ̀. Amẹ́ríkà wá, Amẹ́ríkà, mo kàn tún fẹ́ yà síbẹ̀ ni o. Amẹ́ríkà wọlé, wọ́n ní kí Nigerian government má worry pa àwọn ọmọ yẹn, àwọn ti ríbi tó wà, àwọn dẹ̀ mọ bá àwọn dẹ̀ lè kó wọn jáde láì yin single bullet. Ee, Nàìjíríà wá ní inú àwọn adúntò bá lè bá wọn ṣe. Jonathan oyún ẹ̀dùn, ó ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní, wọ́n ṣe meeting, wọ́n ṣe gbogbo ẹ̀ lórí bó ṣe fẹ́ gbà àwọn ọmọ yẹn jáde. Amẹ́ríkà wá jẹ́ kó mọ̀ wípé nǹkan táwọn máa fẹ́ ṣe lélẹ̀, àwọn máa fún wọn ní mask kan tó jẹ́ wípé tó bá ti wà nímú wọn, ó ní kẹ́míkà kan táwọn máa dà sílẹ̀ láti inú plane tàbí drone, kó lè jẹ́ drone ló máa gbé, tàbí kó jẹ́ àwọn fighter jets tàbí anything. Tó bá pé àwọn máa da kẹ́míkà yẹn sílẹ̀, táwọn bá ti da kẹ́míkà yẹn sílẹ̀, kẹ́míkà yẹn máa ṣiṣẹ́ like bí 1, 2, 3 miles.
Gbogbo ẹni tó bá wà bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá wà ní forest yẹn, àsùn fọ́fọ́n ti fọ́n. Wọ́n máa sùn bígbà pé wọ́n ti kú. Wọ́n ò ní kú o, but ní moment yẹn, fún bí i 12 hours, ẹ̀mí máa kúrò lára wọn. For that 12 hours, anywhere tí gọ́ọ̀mẹ̀ntì bá ń gbé wọn lọ, wọ́n á ti dé bẹ́ẹ̀. Wọ́n bá arrange àwọn mask, wọ́n bá kó fún, allegedly wọ́n ní wọ́n kó fún ọ̀gá army gbà yẹn. Nígbà tó máa dijọ́ tó ń lọ gangan, tó máa kógun débẹ̀, tó máa ní káwọn da kíní sílẹ̀, tó rán drone kò lọ spy, wọ́n rí i pé mask, nose cover tó fún àwọn army, ó ti wà lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ Fúlàní terrorist yẹn. Báwo ni wọ́n ṣe get information yẹn? Ó lè má jẹ́ àwọn àgbààgbà wọn tó bá wọn ṣe meeting, ó lè jẹ́ through phone conversation yìí náà ni. Ó possible dáadáa. Lásìkò tí wọ́n pè àwọn àgbààgbà wọn yẹn, ìkọ́nu wọn lè ti place call sí àwọn tó jọ jẹ́ colleagues, káwọn olórí burúkú yìí kí wọ́n dẹ̀ máa lo wire tapping equipment, kọ́ máa fi ṣe kí ni, kọ́ máa fi tap conversation yẹn. Ẹ wo bí operation táwọn àwọn Fúlàní terrorists, ẹ wo operation wọn bó ṣe wá successful látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀. Apá ò ká wọn rí, just because wọ́n ní àwọn tó ń lo wire tapping equipment and other equipment fún wọn láti derive information. Allegedly, táwọn army bá ya plan pé ókè o, tó bá dago 6 yìí níyì o, ẹ rédíò gbogbo barrack kẹ́dẹ̀ pé gbogbo àwọn tó jẹ́ general tó máa lead àwọn ọmọ yẹn, ẹni ká pàdé níbì kan láago 6. Tá bá pàdé láago 6 tán, àsáré ṣe brief meeting kékeré kan bí i 30 minutes. Tá bá ṣe yẹn tán, tó bá di bí 7 o'clock, a máa kán sí gbo Sambisa. Káwọn yẹn tó débẹ̀ láago 6, àwọn Boko Haram, àwọn olórí burúkú yìí ti máa wà ńbẹ̀. Wọ́n á ti plant IED. Ṣé mo túbọ̀ IED tó máa dún gbàmù, tó máa rìn mọ́lẹ̀, wọ́n á ti lọ rí sí gbogbo bẹ̀. Táwọn yẹn wá máa débẹ̀ báyìí, òkú lẹ́lẹ́jà ń tà. Báwo lọ ṣe gbọ́? Ó lè jẹ́ iṣẹ́ wire tapping equipment yìí ni. Ẹni tó bá ti ní wire tapping equipment lọ́wọ́, kí ló tún kù pẹ̀lú àwọn gadget? Àwọn tẹ̀lé ń wò wọ́n owó, kò sí kan tó fẹ́ rà tí wọ́n lè afford ẹ̀. Kò sí kan tí Fúlàní fẹ́ rà tí wọ́n lówó ẹ̀ lọ́wọ́. Yes, gbogbo àwọn ìbọn tẹ́rí tí wọ́n ń lò yìí gan, wọ́n lè máa rà á. Ó lè jẹ́ pé tí Nigerian Army bá ti lọ ra irinṣẹ́ tó ń kó bọ̀ due to information with their wiretapping equipment, wọ́n lè engage wọn lọ́nà kó gba gbogbo ẹ̀. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ní Burkina Faso, táwọn mọ́tò kan ń kó ammunition lọ, tó lọ bí abi 14 trailer bí 14, tó dẹ̀ kó àwọn irinṣẹ́ ayé tó yẹ pé tó bá tí irinṣẹ́ gba àwọn irinṣẹ́ tó wà ní mọ́tò bí 14 yẹn, tó bá bọ́ sáwọn individual kan lọ́wọ́ ẹ̀, wọ́n lè sọ Burkina Faso déwu. Báwo lọ ṣe get intelligent yẹn? Àti ẹ̀dúpẹ́ pé right people lọ get intelligent yẹn. Wire tapping machine kó lè jó náà làwọn náà ń lò. Ìjọba lẹ̀tọ́ àti lò ó, communication company wọ́n lẹ̀tọ́ àti lò ó. El-Rufai ṣó ń bá ṣé Glo ló ń bá ṣiṣẹ́ ni, àbí MTN, àbí Airtel tó fi ní lọ́wọ́? Ṣó ní communication company ni? Ṣó ń ṣiṣẹ́ ní Nigerian ẹ̀? Ṣó ń ṣiṣẹ́ ní NSA ni? Ṣóun ní Nuhu Ribadu ẹ́, àbí ṣóun ní General Olúyìdé, tàbí bàbá wa IG Disu? Ṣóun ni? Òun kọ́. Kí ló wá fi ń ṣe? Ẹ mú dáadáa. Ìdí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe sọ pé wọn ò gbọ́dọ̀ káànú El-Rufai ni pé El-Rufai tẹ̀ ń wò yẹn, ó burú ju àpárá lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, he can do anything. Ẹ nǹkan tó ṣe ní Kaduna ni. Ẹ lọ Kaduna, kò ní street tó dá Kaduna. Kaduna, ọmọ Kaduna ni. Ẹ lọ bẹ̀kẹ́ lọ bèrè nípa ẹ̀. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ará Kaduna ẹ wọn ò lè bẹ Ọlọ́run kí wọ́n ríwé èèyàn bí El-Rufai mọ́. Nígbà tó wà l'Àbújá náà ńkọ́, kí ló dánwò? Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú ni.
Ọlọ́run tó fẹ́ fìyà jẹ ló jẹ́ kó jẹ́ bàbá Tinubu ló ṣe irú ẹ̀sìn. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní àìtí ìgbà orílẹ̀-èdè. Níwọ̀n gbà tàdé tí ìgbà orílẹ̀-èdè, ohunkóhun tó bá ń lọ, á máa dá sí i, because àìbá wọn síbẹ̀ làìbá wọn dá sí i. Tá a bá wà níbẹ̀, a gbọ́dọ̀ dá sí i. A ti sa agbára lọ́tún lọ́sì, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àìtí quit Yorùbá Nation náà. Yorùbá Nation is very much alive, it's still going on. Ẹ pé ìyàwó àyídára náà sọ lánàá, wọ́n níṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, kò sí rọ́ńbẹ́, iṣẹ́ ń lọ. Ẹ má jẹ́ kí anybody poison mind yín lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Don't let anybody poison your mind. Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ àwo ohun tí olóyè Sunday Igboho fẹ́ ṣe. Ẹ lè expect wa ká jáde ká máa fi gbẹnu sọ̀rọ̀ fún yín. Ọmọ Yorùbá ní gbogbo wa. Yorùbá ní lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá nìyá á ti máa fojú bọ́mọ sọ̀rọ̀, ó má dẹ̀ mọ tí ìyá ẹ̀ sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò wá ṣe ìyá èèyàn nìkan. Nílẹ̀ Yorùbá, à ń fojú communicate, à ń fọwọ́ communicate, à ń fẹsẹ̀ communicate, kódà á tún máa fi ìlù fi communicate. Á dẹ̀ máa yí àwọn tá à ń bá sọ pérépéré, wọ́n á mọ tá à ń sọ láì ṣe pé a fẹnu sọ̀rọ̀. Olóyè Sunday Igboho ti jáde tán báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Support gbogbo ọmọ Yorùbá lọ nídìí báyìí. Support gbogbo ọmọ Yorùbá. Bá ṣe dúró tì wọ́n láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ dúró tì wọ́n ní àsìkò yìí náà, torí pé Yorùbá ní bàbá rẹ ní bálà bí ọ̀lẹ là ń rí. Kò ń ṣe ọ̀la nìkan, bàbá rẹ ní fẹ̀gbẹ́ kàn, bàbá rẹ ní sowọ́pọ̀ pẹ̀lú ni iṣẹ́ ẹni lè má tètè yọ, ó sì lè má ṣe ṣe. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú ọmọ Adéyẹmọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, mo sọ fún yín pé kẹ́ fọkàn balẹ̀. Ṣé mi sọ fún yín? Mo ní olóyè ò fi ọmọ Yorùbá sílẹ̀, olóyè ò jáwọ́ nù ọ̀rọ̀ Yorùbá. Irọ́ ni. Ẹni tó bá sọ fún yín pé olóyè Ìgbòho ò fẹ́ Yorùbá Nation mọ́, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ń fọṣọ nínú ọpọlọ ẹ̀. Ọmọ Yorùbá, tẹ́ bá mọ gudugudu méje àmẹ́fà tí bàbá Tinubu gan ṣe lórí pé kí ilẹ̀ Yorùbá lálàáfíà, mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Táwọn kọ́kọ́ máa gbọ́rọ̀ mi nísìn, wọ́n ní Masbi ti complicate, Masbi ti lọ gbowó jàre. Màá gbowó ni wọ́n á múná lọ ní mi lè tan generator báyìí. Màá gbowó ni màá máa ṣe program tí mo ti ń ṣe yìí láti bí ọdún kan. Mo ti pariwo ọ̀rọ̀ studio, màá lówó lọ́wọ́ mi, mi tí wá nípa nu mọ́ kí n tèmi. Màá gbowó gidi, mi wà nílé ṣe studio ń bẹ̀, àbí màá gbowó gidi, màá máa sá káàkiri. Màá gbowó gidi, ẹ màá gbowó rárá, mi tiẹ̀ gbowó rárá débi tí màá gbowó gidi. Gbogbo ilẹ̀ mọ̀ tó wọ́n máa fún mi lówó, wọn ò lè fowó jẹ̀kọ́jẹ̀kọ́ lọ mí. Kẹ́ńtọ́ ti fi like bí 76 billion tí wọ́n ti fi bẹ̀rí tí ó gbà á. If anybody is going to bribe me now, á tún jù bẹ́ẹ̀ lọ ni. But ó pè mí bí mo ṣe wá ń bẹ̀yìn yan wa pé kẹ́ fún mi ní support lórí ọ̀rọ̀ studio tí mo fẹ́ ṣe àti some other things. Mo pariwo mọ́tò, pariwo, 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 ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo nígbàgbọ́ pé bóyá ká sọ pásìkò yìí tí tó àbásìkò ti tó ló fà á tọ́lọ́run jẹ́ kí n tún tún sọ báyìí. A lè sọ ká lè rẹ́ni tó máa ní àmọ́ ìwọ náà ó yá gbà lọ́ máa lò. Mo ti ń lò tẹ́lẹ̀, òṣò lè lò. Ah, why not? Ẹ má wò mí ràn iṣẹ́ media. Mentor mi máa ń sọ, Kọláyọmí Kóìkì, wọ́n máa ń sọ dáadáa. Wọ́n á ní iṣẹ́ media, owó ló ń jẹ. Ẹni tí ó bá lówó lọ́wọ́ tó bá ń ràn media, ó máa ràn. Ẹ kẹ́ ẹ mọ iye àwọn formation tó wà lẹ́ṣà tó yẹ pé financial support tí ó sì òun ló ń dágò bílẹ̀ kọ́ lọ́ máa mú wa. Bẹ́ẹ̀ ni màá lówó gidi lọ́wọ́, màá máa dúró kẹ́nìkan dáwó fún mi torí kí ni? Láti ìgbà tí mo ti ràn channel mi, owó ara mi ni mo fi ṣe gbogbo nǹkan tí mò ń ṣe láti bí ọdún 5 sẹ́yìn tí a ti ń pariwo Yorùbá Nation. Kí tó join Yorùbá Nation, mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Mo ń broadcast, mo ń ṣe oríṣiríṣi, but kò wà bí eléyìí. Kò ń ṣe òmìnira nìkan mo kò ń ṣe òmìnira ni mo ń pariwo ń gbà yẹn. Kí Nàìjíríà dà là ń pariwo ń gbà yẹn, pé ká ní leader gidi. But a ti wá rí nísìnyí wípé it is not even about leader, it is about the foundation of Nigeria. Wọ́n ní láti kọ́kọ́ wó ìlú yẹn náà, kọ́ wá tún tò, tó túmọ̀ sí pé kọ́ pín, kó ní kálukú lọ develop ara ẹ̀. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti sá kúrò nílùú tán. Ọmọ èèyàn tí Ìgbòho jẹ́, òun ló ṣe ń dùn mí fáwọn ọmọ àlè Yorùbá kan tó ń tako Ìgbòho, tó ń ṣe oríṣiríṣi. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tako, tí wọ́n ń tako Olóyè Sunday Igboho for real, most of them are being sponsored by the Fulanis, mostly Fulani politicians, Fulani politicians. Ìfẹ́ ló dùn, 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 ìfẹ́ ló dùn. Ah, Gani Alágbàlá, ó kúṣẹ́. Kentos, ó kúṣẹ́. Takutu Jésù, ó kúṣẹ́. Ẹ́ Ajakun yàrá, ẹ kúṣẹ́.
Gbogbo ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ security l'Ógùn State.
Mọ̀mí Ọláoyè, mo kí yín. Ẹ́ mo kí Abimas TV, mo kí Èdára ẹ́ Yẹmi Family TV, Lamid Asakẹ́ Àdìtú ọ̀rọ̀. Ẹ máa gbọ́ announcement ni o. Ìgbòho ń bọ̀ live and direct. Ìfẹ́ ló kú iṣẹ́. Bẹ́ẹ̀ ni, confam. Jagaban, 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 hey. Wọn tó bẹ́ẹ̀ gabi Kentos Ìjọládé.
Igbákejì fún ọgbà ẹgbẹ́ Ìfẹ́lódùn náà ni bàbá wa ẹ̀ka ṣeun àtàwọ̀ pẹ̀lú àti àkúrè ara àwọn ìfẹ́ wa fún ẹgbẹ́ Ìfẹ́lódùn pẹ̀lú bàbá wa Yábáyọ̀, àwọn fìnáǹsì wa pẹ̀lú Tóyè Àtúbíàrọ̀, àwọn national treasurer wa pẹ̀lú àpọ̀dáwù national secretary pẹ̀lú Princess Adébímpé national PRO pẹ̀lú.
Àwọn èèrà tó bá lọ́mọ nù àbútí Jésù káyìn ọmọ ìyá mi.
Àti OPC, ọ̀tà, sọ́sẹ̀ pẹ̀lú BGS. Káàbọ̀ sínú
Gbogbo ẹgbẹ́ Yorùbá pátápátá. Pẹ́pẹ́ máa pọ́n mọ́.
Ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Bákan náà, ìlà wà fún títà o.
Ibẹ̀ láti máa mọ ibi táwọn tó jẹ́ next.
Ìpínlẹ̀ Ògùn rí etí gbogbo yín o.
Ẹ ti gbé kò ṣe ṣeréṣeré. Kódà mo máa pe Takú ti Jésù wọlé tó máa bá wa sọ̀rọ̀ sí i. Kò ṣe ṣeréṣeré o. Eléyìí kọjá wọn ni wọ́n ní ó kọjá àfẹnusọ àbí àmúlẹ̀jùlẹ̀. Olóyè Sunday Igboho ń bọ̀ live and direct. Ó lẹ́tí fi ti yín gbọ́ yẹn. Now mo fẹ́ pe brother wa Takú ti Jésù kí wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ lórí event yẹn. Ọmọ Yorùbá, wọ́n ní ká wí bẹ́ẹ̀ ká sọ bẹ́ẹ̀ ní iye ọmọlúwàbí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ní brother mi, ọ̀gá tiwa, gómìnà tiwa, èèyàn wa, ọ̀rẹ́ tèmi, ọmọ tiyín, ẹ̀gbọ́n tiwa, ọmọ tiwọn, Takú ti Jésù. Ẹnu ní pọ̀n láti ń gbọ́ pọ̀n. Ẹ bí bá dárúkọ yín fáwọn tó wà ní kẹ̀dẹ̀ bá wa sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ tí olóyè Sunday Igboho ṣe máa torí ẹ̀yin tó máa torí irú yín tó máa wá sógùn State. Kẹjẹgbẹ́ ọmọ Yorùbá mọ tẹ fọlóyè jẹ́ o tàbí iye tẹ fún wọn tí wọ́n fi fẹ́ wá kí ní Ògùn State o, iye tó bá gbà lọ́wọ́ yín kẹjẹ àmọ́ o.
Yà, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé.
Àwa náà kí
Àwọn orúkọ tèmi ni Ọmọọba Adéníran Adésínà, tí gbogbo èèyàn mọ̀ sí Takú ti Jésù. Ọmọ Ògúnmọ́lá ọlọ́dọ̀ kẹrin lójú ogun owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Lóògùn ọ̀fẹ́ o. Mo jẹ́rìí. Wọn tó bẹ́ẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá pa.
Network yẹn ni.
Bàbá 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 aláṣeyọrí.
Network yẹn ti ṣe kí ní ti sọ̀rọ̀.
Bàbá mi olóyè Májàsọ́lá. Ó sọ̀rọ̀, mo sọ̀rọ̀ padà báyẹn ní.
Ẹ pé a ti ń gbọ́ yín lọ, ẹ tètè tó torí network yín lọ ń bọ̀. Ó yá. A ti ń gbọ́ yín báyìí.
Ǹjẹ́ tí ń gbọ́ mi padà báyìí, olóòtú?
A ti ń gbọ́ yín báyìí.
Yà, mo
Ṣé ẹ lè pè mí ní direct tí ẹ pè ní direct call?
Májàsọ́lá Ìgbòho ṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní.
Wọn tó bẹ́ẹ̀.
ààrẹ
Ààrẹ akọni ọmọ Yorùbá.
ààrẹ Akọni Oòduà.
Ààrẹ akọni Oòduà, wọn tó bẹ́ẹ̀, ọ̀gá tiwa. Òòṣà Ìgbòho Òòṣà the Great, ààrẹ akọni ilẹ̀ Yorùbá. Network yẹn ò dáa.
Ààrẹ akọni ilẹ̀ Yorùbá, ààrẹ akọni Oòduà káfàtà.
Íńtánẹ́ẹ̀tì lè Wọn tó bẹ́ẹ̀.
Mo kí wọn, ẹ̀yin bàbá ogun.
Àmín.
Ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, orúkọ tèmi ni Ọmọọba Adéníran Adésínà, tí gbogbo èèyàn mọ̀ sí Takú ti Jésù, ọmọ Ògúnmọ́lá lódò kẹrí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà, tí mo jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ògùn fún ẹgbẹ́ Ìfẹ́lódùn.
Àti orúkọ yẹn sí.
Bákan náà, èmi náà ni mo jẹ́ chairman fún gbogbo àwọn gọ́vnà ní gbogbo ilẹ̀ Yorùbá ní ẹgbẹ́ Ìfẹ́lódùn. Ìfẹ́lódùn kò ní parẹ́ láṣeyọ ní agbára Ọlọ́run. Ìfẹ́lódùn àṣeyọrí ní tiwa káàkiri àgbáńlá ayé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà. Mo kí bá mi Professor Banji Akíntóyè, bẹ́ẹ̀ náà ni mo kí bá mi Chief Dr. Sunday Igboho Ṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ààrẹ akọni Oòduà káfàtà. Ọlọ́run á jẹ́ kẹ́hìn bàbá ogun fún aláṣẹ Èdùmàrè, wọn ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ipa yóò dẹ̀ ní káwọn àwọn tó gbàdúrà fún wọn o, a ó rí wọn pẹ́ ní ọlá Ọlọ́run ọba. Mo ń fi àsìkò yìí náà kéde fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé wípé ìrìn àjò ńlá kan tá a pè àkọlé rẹ̀ ní appreciation, ìdúpẹ́ ni. A fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ fi ń fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba tí ó dẹ̀mí bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣà sí di àkókò yìí, tó dẹ̀ tún jẹ́ kán padà sí ilé láyọ̀ àti àlàáfíà. À ń fi yẹn dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní a ti máa ń ṣètò yìí lọ́dọọdún fún bàbá wa Májàsọ́lá. Last year la bẹ̀rẹ̀ Iye wa five local government, that is Iye wa parapọ̀, Adó-Odò Ọ̀tà, Ìpókíà, Iye wa South, Iye wa North, Ìmẹ̀kọ Àfọ̀n local government.
Àwa ni a jọ gbé ètò yìí kalẹ̀ tá a jọ ń ṣe lóyún orúkọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Ògùn. Bàbá ń bọ̀ níbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bá mi ni ọmọ wọn dẹ̀ lèmi torí kọ́ so afẹ́fẹ́ yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní agbára Ọlọ́run, ṣáájú ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, ibi ò ní dé bá wa. A ní cap fún títà fún àwa tá a bá nífẹ̀ẹ́ sí, ₦3,000 péré náà ni òun ni cap náà. So ní agbára Ọlọ́run, ọjọ́ náà ọjọ́ ayọ̀ ló máa jẹ́. À ń retí gbogbo àwọn ọmọ Yorùbá kájọ wáyé bá mi Ìgbòho ṣàṣì ní ọjọ́ náà. Àwọn lọ́ba lọ́ba náà ń bọ̀ ń bẹ̀ o. Gbogbo àwọn lọ́ba lọ́ba wa ní ilẹ̀ Yewa àti ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi ọwọ́ sí ètò náà, tí wọ́n dẹ̀ dùn sí wa, tí gbogbo wọn náà máa wà ní ìkàlẹ̀ lọ́jọ́ náà. So gbogbo àwọn tá a bá jẹ́ ọmọ Yorùbá ní tòótọ́, pàápàá jùlọ àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, ó ṣe pàtàkì fún wa láti wà ní ibi ètò yìí. Ní agbára Ọlọ́run, a ò ní wá ara wa tí o. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà máa jẹ́. Mo kí yín olóòtú o, Màsbẹ́ǹbè ọmọ Yorùbá, mo kí yín sà, ẹ kú ètò.
Òun ni gbogbo wa ti jọ gbọ́ yẹn. Bàbá wa olóyè Sunday Igboho, bó tiẹ̀ jẹ́ pé wọ́n fi gbẹnu sọ̀rọ̀, bàbá olóyè Sunday Igboho máa wà ní Ogun State. Òun lẹ ti fetí gbọ́ yẹn. So ẹni tó bá ní the direction àbí anything, ẹ lè pe brother wa Takuti Jésù tàbí kẹ́ pé anybody nínú àwọn tó dárúkọ látòrí planning committee, secretary, àwọn tó ṣáà jẹ́ official Ìfẹ́lódùn, ẹ lè pè wọ́n. Bẹ́ẹ̀ bá pè mí náà, màá link yín máwọn tó yẹ kí ẹ pè. So à ń retí gbogbo ọmọ Yorùbá ń bẹ̀ o. Káàkiri gbogbo all over South West làwọn àlejò ti máa wá. Kódà àwọn èèyàn ń bọ̀ láti ìlú òyìnbó, wọ́n ń bọ̀ láti Germany, wọ́n ń bọ̀ láti UK, wọ́n ń bọ̀ láti America, wọ́n ń bọ̀ láti Spain, wọ́n ń bọ̀ láti Benin Republic, wọ́n ń bọ̀ láti Ghana, wọ́n ń bọ̀ láti Ivory Coast, wọ́n ń bọ̀ láti Burkina Faso, wọ́n ń bọ̀ láti àti Israel, yes, Israel, Australia, bóyá jìnnà tó, wọ́n ń bọ̀. Aláwọn tó ń bọ̀ láti Japan, India àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Brazil. Àwọn tí Brazil yẹn tiẹ̀ ya pa, torí pé kí ni program tá a fẹ́ ṣe yìí, ó jẹ́ program tẹ́nìkan kò tí ì ṣerú ẹ̀ rí. Kò dẹ́ ṣe pé bí akọ̀wé fi ṣe program nìkan o, ó tún láwọn àpẹẹrẹ kan tó máa ṣẹlẹ̀ níjọ́ yẹn tá máa fi sílẹ̀ débi pé àlàáfíà máa wá jọba ní gbogbo Ògùn. Not only ní Ògùn, a máa lọ káàkiri gbogbo state tá a máa lọ káàkiri bẹ́ẹ̀. Stay tuned. Ojú àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment. Kí lẹ̀yin rí sí program yìí? Ẹ bá nǹkan tẹ̀yin bá rí sí, ẹ bá kọ sí comment section. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ bá kó wà fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, tí gbogbo yín mọ̀ sí Mass B TV. Káwọn míì á máa pè mí ní Mass Burial, bẹ́ẹ̀ làwọn kan á sì máa pè mí ní Alógùnmáṣíkà. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.